Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ Òmìnira IYPDRY, òní ọjọ́ Ẹtì, ọjọ́ 13 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Elédùmarè, ọba adẹ́dá, ọba amẹ̀dá, ọba tí ó fọhùn tí àrá sán. Ǹjẹ́ nísinsìnyí gbogbo májẹ̀mú ẹni bí, gbogbo agbára ẹni bí èyí tó dúró lórí orílẹ̀-èdè Yorùbá, tó dúró lórí ìṣèjọba ilẹ̀ Yorùbá, tó dúró lórí ìran Yorùbá, tó dúró ní agbègbè ilẹ̀ Yorùbá, tó ní wọn ò ní rí ògo wọn lò, ǹjẹ́ májẹ̀mú bẹ́ẹ̀, Elédùmarè aláṣẹ o, ẹ sọ májẹ̀mú bẹ́ẹ̀ dasán. Gbogbo èrò bẹ́ẹ̀, Olúwa ẹ bà wọ́n jẹ́. Gbogbo èrò tó lòdì, ẹni kọ́ gbìmọ̀ jọpọ̀, ẹni ẹ ó sọ lásán. Ó yá, gbogbo èrò èyí tí ọ̀tá, èyí tí ẹni bí ní lórí orílẹ̀-èdè Yorùbá, Olúwa ẹ bà wọ́n jẹ́. Ó yá, gbogbo agbára, gbogbo ìgbìmọ̀, gbogbo àkóso èyí tó dìde lòdì sí orílẹ̀-èdè àti ìṣèjọba orílẹ̀-èdè Yorùbá, Olúwa ẹ bà agbára wọn jẹ́, ẹ sọ agbára lásán. Àkọ́ wípé ènìyàn búburú ń sá nígbà tí ẹnikẹ́ni kò lé. Ó yá, ní gbogbo ọ̀nà, Olúwa, ẹ jẹ́ kí wọ́n máa sá kiri, ẹ kí wọ́n máa sá kiri. Ẹ gba àlàáfíà kúrò lọ́wọ́ wọn, ẹ gba ìfọ̀kànbalẹ̀ kúrò lọ́wọ́ wọn. Ó yá, nígbà tí ẹnikẹ́ni ò lé wọn, ẹ jẹ́ kí ìparun kó máa dé bá wọn, ẹ jẹ́ kí ìparun kó máa dé bá wọn, ẹ jẹ́ kí ìparun kó máa dé bá wọn. Gbogbo agbára, gbogbo ìgbìmọ̀, gbogbo àkóso èyí tó ń jẹ gàba lórí orílẹ̀-èdè Yorùbá lómìnira tiwantiwa, tó ní àwọn ò ní fi àyè sílẹ̀, àti gbogbo àwọn alátìlẹ́yìn wọn, ó yá, láti àkókò yìí lọ, ìpọ́njú òjijì, ó yá, jẹ́ ó jálù wọn. Wọ́n ní ọ̀nà àlàáfíà ní àwọn kò fẹ́. Ó yá, ọ̀nà ìparun, Olúwa jẹ́ ó lé wọn bá. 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 Ẹ̀yin ní ẹlẹ́dàá. Ǹjẹ́ ẹ̀dá yóò máa gbéraga sí ẹlẹ́dàá bí? Ó yá, gbogbo àwọn tó ń fẹ́ fira sí ipò ẹ̀yìn Ọlọ́run tí wọn kì í sì ṣe bẹ́ẹ̀, ó yá, Olúwa, ẹ rọ̀ wọ́n lóyè, ẹ rọ̀ wọ́n lóyè, ẹ rọ̀ wọ́n lóyè. Àṣẹ tẹ̀dùmarè, àṣẹ yín kò gún o, àṣẹ yín kò gún o, àṣẹ yín kò gún o, àṣẹ yín kò gún o. Ẹ̀yin tẹ́ ẹ rán ojú yín tí òru ràn, ó yá, gbogbo ya, ẹ tẹ́jú yín mọ́ wọn lára sí ibi. Ẹ jẹ́ kí ibi kó bá wọn, ẹ jẹ́ kí ibi kó bá wọn, ẹ jẹ́ kí ibi kó bá wọn, ẹ jẹ́ kí ibi kó bá wọn. Àwọn tó náà wọn kọ́ ire, ó yá, ẹ jẹ́ kí ibi kó bá wọn. Olúwa ṣé o, Olúwa ṣé o, àṣẹ ni o, àṣẹ ni o, àṣẹ́gun ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ lórí àṣẹ Olúwa, àmín.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, à ń rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn.
Àti ẹni tó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tí ó wà lọ́wọ́ yín.
Ṣáájú kókó inú ìròyìn náà. Òyìnbó rẹpẹtẹ látàrí pé Nàìjíríà fẹ́ ta ilẹ̀ àwọn ará ìlú wọn.
Lábala àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni ìgbé ayé ìrọ̀rùn fún gbogbo ọmọ Yorùbá.
Àwọn alágbàyé yìí kò fẹ́ sinmi.
Àkójọpọ̀ ìròyìn lórí Bill Gates.
Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ẹni tí kò bá mọ àṣírí èdè òyìnbó àti àṣírí àwọn òyìnbó pé olè ni wọ́n àti pé èdè ìtànjẹ ní èdè wọn, òun ni kò ní mọ ìdí tí Ilé-Ìfowópamọ́ Àgbáyé àti ìlú agbésùnmọ̀mí Nàìjíríà ṣe buwọ́ lu àdéhùn àjọṣepọ̀ láti bẹ̀rẹ̀ sí í ṣe àfihàn ìdánǹkanmọ̀ àti àkọsílẹ̀ gbogbo ilẹ̀ tó wà ní Nàìjíríà. Ẹ jọ̀wọ́, kí ló kan Ilé-Ìfowópamọ́ Àgbáyé tí Nàìjíríà bá fẹ́ ṣe ìdánǹkanmọ̀ fún gbogbo ilẹ̀ tó wà ní ìlú wọn? Ta ni ò gbọ́ngbọ́n ká fẹ́ràn sẹ́nu kó pòórá? Àlùwàlá ológbò Ilé-Ìfowópamọ́ Àgbáyé ọ̀nà àti kó ẹran ilẹ̀ Nàìjíríà jẹ ni. Ṣé níjọ́sí ni wọ́n sọ̀rọ̀ ètò àti gba omi àwọn ará ìlú, báyìí ilẹ̀ ni wọ́n fẹ́ gbà. A ti gbọ́ ti ìlú Kenya bí àwọn ará ìlú wọn kò ṣe ní pẹ́ máa sanwó ilẹ̀ lọ́dọọdún fún ilẹ̀ àjogúnbá wọn. Nàìjíríà ló tún kàn báyìí. Ọjọ́rú ọjọ́ 11 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024 tí a wà nínú rẹ̀ yìí ní ìlú agbésùnmọ̀mí Nàìjíríà àti Ilé-Ìfowópamọ́ Àgbáyé fi ọwọ́ sí àdéhùn ìbáṣepọ̀ náà ní ìlú wọn lọ́hùn-ún ní Àbújá. Ọpẹ́lọpẹ́ pé a ti kúrò ní ìlú àrírèmọ́ṣẹ́ Nàìjíríà láti ogúnjọ́ oṣù Bélú 2022 tí a sì ti bẹ̀rẹ̀ ìjọba tiwa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àṣejọba ara ẹni láti ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a wà nínú rẹ̀ yìí. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni àwa náà ìbá pẹ̀lú àwọn tí Ilé-Ìfowópamọ́ Àgbáyé ìbá máa ṣe àtojúbọ̀ sí ilẹ̀ wọn báyìí. A dúpẹ́ lọ́wọ́ màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá tí wọ́n fi ara wọn jì láti jẹ́ iṣẹ́ tí Olódùmarè rán wọn fún òmìnira àti ìgbàlà àwa ìran Yorùbá ní àkókò yìí, tí a sì ti wá ní orílẹ̀-èdè àṣejọba ara ẹni tiwa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Nígbà tí a wo gbogbo òyìnbó rẹpẹtẹ tí wọ́n sọ níbi àdéhùn ìbáṣepọ̀ láàrin ajẹgàba Nàìjíríà àti Ilé-Ìfowópamọ́ Àgbáyé ọ̀hún, a rí i pé gbogbo rẹ̀ dá lórí pé kí Ilé-Ìfowópamọ́ Àgbáyé ó gbé owó sílẹ̀ láti ran ìlú agbésùnmọ̀mí Nàìjíríà lọ́wọ́ nípa bí ara yóò ṣe túbọ̀ ní àwọn ará ìlú wọn lórí ilẹ̀ tí wọ́n jogún láti ọ̀dọ̀ àwọn baba ńlá wọn. Wọ́n á wá máa san oríṣiríṣi owó. Kí a má tilẹ̀ fa ọ̀rọ̀ gùn, ta ni kò ṣàìmọ̀ lọ́wọ́ tá a wà yìí pé òyìnbó ò ní ojú àánú débi pé kí Ilé-Ìfowópamọ́ Àgbáyé máa gbówó sílẹ̀ láìsí ohun tí wọ́n fẹ́ rí nídìí rẹ̀ tí kìí ṣe fún àǹfààní ará ìlú ilẹ̀ Áfíríkà. Ṣùgbọ́n tiwa yàtọ̀ ní DRY, a tó nǹkan wa ṣe, a ò nílò Ilé-Ìfowópamọ́ Àgbáyé kankan láti wá bá wa lọ́wọ́ sí. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, a ní láti rí i dájú nígbà gbogbo pé a ò gba ẹnikẹ́ni láàyè láti fi sínú ọpọlọ wa pé òyìnbó kan ló mọ̀ ọ́n ṣe tí a wá máa sọ fún wa pé báyìí ló ṣe yẹ kí a ṣe ìlú wa. Àwọn baba ńlá wa ti wà gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá, ìṣèjọba Yorùbá tí wọ́n mọ̀ wá sí gẹ́gẹ́ bí wọ́n ṣe bá wa, tí a ti wà bẹ́ẹ̀ kí òyìnbó kankan ó tó dé. Ìṣèjọba Ọ̀yọ́ kì í ṣe ẹgbẹ́ àwọn Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹgbẹ́ Amẹ́ríkà, a ò kì í ṣe ẹgbẹ́ ìlú òyìnbó kankan. A ò gbọ́dọ̀ gbà kí òyìnbó ó sọ pé òun fẹ́ wá fi ọ̀nà hàn wá nípa bí a ṣe máa ṣe ìlú wa. Tí a bá wò ó lọ tí a wò ó bọ̀, ta ni ò ṣàìmọ̀ pé àwọn agbésùmọ̀mí Nàìjíríà tó ń fipá jẹ gàba sórí ilẹ̀ wa, àṣìtáàní ìlú tí Olódùmarè ti bá wa ṣẹ́gun wọn, tí wọ́n sì máa sá kúrò lórí ilẹ̀ wa láìpẹ́ yìí, ó tún ti ní nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ Ilé Ìfowópamọ́ Àgbáyé tí àwọn méjèèjì wá ń ṣèpàdé pọ̀ lórí ilẹ̀ àwọn ọmọ ìlú wọn ní ilẹ̀ agbésùmọ̀mí Nàìjíríà ọ̀hún.
Ṣùgbọ́n kò kàn wá, àwa ò sí nínú ìyẹn. Kí wọ́n ṣe kí á jáde kúrò lórí ilẹ̀ wa ní tiwa. Nàìjíríà kì í ṣe ìlú, àkójọpọ̀ ayédèrú ni. Nàìjíríà mọ̀ọ́mọ̀ ta ilẹ̀ fún àwọn òyìnbó wọ̀nyẹn ni, nítorí àwọn olóṣèlú Nàìjíríà fúnra wọn mọ̀ pé Nàìjíríà kò ń ṣe ìlú rárá. Wọ́n mọ̀ pé àkójọpọ̀ oríṣiríṣi orílẹ̀-èdè ni, ṣùgbọ́n tí àwa Yorùbá ti kúrò lára wọn. Gbẹ̀yìngbẹ́yín, òyìnbó ló sì máa gba ilẹ̀ Nàìjíríà, nítorí wọ́n ti bọwọ́ lu ìwé pẹ̀lú wọn. Òyìnbó ló máa gba ilẹ̀ yẹn lọ́wọ́ wọn, nítorí àwọn òyìnbó kì í fi ohunkóhun tó bá ti jẹ́ àkọsílẹ̀ ṣeré rárá. Ó dàbíi pé àwọn Nàìjíríà yẹn kò mọ ìtumọ̀ nǹkan tó ń jẹ́ àkọsílẹ̀, torí tó bá yá, òyìnbó á sọ fún wọn pé ó yá, ẹ jẹ́ ká lọ sí ilé-ẹjọ́ àgbáyé. A dúpẹ́ pé ilẹ̀ Yorùbá ti kúrò lára wọn. A kì í ṣe ara wọn rárá rárá àti rárá, a ò sí mọ́ lára wọn. Ilẹ̀ Yorùbá ti kúrò lára wọn. Ọpẹ́lọpẹ́ ìyá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Gbogbo nǹkan tí ìyá wa Moa ti ń sọ náà nìyí pé wọ́n fẹ́ gba ilẹ̀ ni. Gbogbo nǹkan tí àwọn òyìnbó yìí ń ṣe, ilẹ̀ ni wọ́n fẹ́ gbà. Ṣé a ti wá rí báyìí? Ó dàbíi pé iṣẹ́ tí ìyá wa Moa ṣe kò tí ì yé ọmọ Yorùbá, á tó yé wa dáadáa. Òun ni Moa ṣe sọ nígbà náà lọ́hùn-ún pé ká tètè máa lọ. Moa tún sọ pé a ò ní kúrò nínú oko ẹrú kan ká tún bọ́ sí oko ẹrú mìíràn. Nǹkan tí ìyá wa Moa ń sọ ló farahàn yìí o. Nàìjíríà ti parun pátápátá. Nàìjíríà kò lè ní àtúnṣe mọ́. Wọ́n ń ta gbogbo ìran tó wà níbẹ̀ ní báyìí. Wọ́n ń tà wọ́n fún àwọn amúnisìn òyìnbó. Wọ́n ń tọwọ́ bọ̀wé. Wọ́n ti ta àwọn ìran wọn gbogbo. Wọ́n ti ta gbogbo nǹkan tó jẹ́ tiwọn fún òyìnbó. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kí á dìde. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí á dìde. Ọgbọọgbọ́n ni àwọn olórí burúkú Nàìjíríà yìí fi ń ta àwọn ìran tí ó wà ní ìlú tiwọn lọ́hùn-ún fún àwọn amúnisìn, torí àwọn òyìnbó wọ̀nyẹn ló sì máa gbéṣẹ̀ lé ìlú Nàìjíríà yẹn gbẹ̀yìngbẹ̀yìn. Nígbà tí Nàìjíríà ti ti ọwọ́ bọ̀wé, kò sí bí wọ́n ṣe lè jàre ní ilé-ẹjọ́ àgbáyé. Nítorí èyí, àwa ọmọ Yorùbá IYP, ẹ jẹ́ kí a yá ara wa ní ọpọlọ, kí a dìde fún ìran wa ní dédé ìgbà yìí, ní dédé àsìkò yìí tí Olódùmarè ti ṣe iṣẹ́ ìyanu nínú àánú rẹ̀. Kí a dìde, kí a lè ṣẹ́gun àwọn ọ̀tá inú ilé. Àwọn ọ̀tá inú ilé gangan ni ọ̀tá o. Inú ilé ni ọ̀tá wà. Tí kì í bá ṣe jíjẹ gàba tí wọ́n ń jẹ gàba lórí ilẹ̀ wa ni, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú tiwọn ní Nàìjíríà. Jíjẹ gàba yẹn ló fi kàn wá. Gbogbo ẹni tí ó sì ń jẹ gàba lórí ilẹ̀ wa ní orúkọ Nàìjíríà, àwọn ni a máa dìde láti lé jáde nísìnyìí. Ṣùgbọ́n jíjẹ gàba náà kò yí ipò tí ìjọba DRY wà o, kò yí kúrò. Ìyẹn ò dá nǹkan kan ṣe lórí ipò ìjọba wa. Ṣùgbọ́n àwọn tó ń jẹ gàba ní láti lé jáde, kí a pawọ́pọ̀ pẹ̀lú ìjọba adelé wa, kí a rí ẹ̀yìn wọn.
Oríire ńlá ló wọlé dé wẹ́rẹ́ yìí o. Gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún àánú tí a rí gbà tó gbà wá lọ́wọ́ ìyà, òṣì, àìríjẹ àti àìrímu nípasẹ̀ ìyá alálùbáríkà Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tó fi iṣẹ́ náà rán sí àwa ìran Yorùbá, tí a sì ti ṣe ìkéde òmìnira wa ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ìṣèjọba ara ẹni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), sì ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 12 oṣù Igbe 2024 pẹ̀lú ìbúrawọlé fún olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Ètò tí yóò mú ayé rọrùn fún gbogbo ọmọ Yorùbá ti wà níkàlẹ̀. Gẹ́gẹ́ bí màmá wa MOA ṣe máa ń sọ fún wa wípé ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá kankan kò yẹ kó jìyà pẹ̀lú oríṣiríṣi àlùmọ́ọ́nì tí Olódùmarè fún wa ní orílẹ̀-èdè DRY. Gbogbo wa ni a máa ní ilé lórí pẹ̀lú ọkọ̀ tó dùn wò, ọmọ kàwé kò ríṣẹ́ ti di ohun ìgbàgbé ní orílẹ̀-èdè wa, ètò ààbò tó péye, ètò ẹ̀kọ́ tó yanrantí, ojú ọ̀nà tó yọ̀ geere, iná mọ̀nàmọ́ná tí kò ní ṣe mọ̀nàmọ́ná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí a fi ọkàn wa balẹ̀, a ti dé ibi tí à ń lọ, ìgbà díẹ̀ ló kù, Ọmọ Yorùbá kò tún jìyà mọ́.
A ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìròyìn àti àlàyé lórí oríṣiríṣi iṣẹ́ ibi tí àwọn wèrè òyìnbó amúnisìn tí àwọn ènìyàn ń pè ní alágbàáyé ń ṣe nípasẹ̀ ète wọn láti dín iye ènìyàn tí ó wà ní àgbáyé kù. Oríṣiríṣi àrùn àti àìsàn ni wọ́n ń dà síta láti ìgbà dé ìgbà. Ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe èyí tí ọmọ aráyé ò fura, pàápàá aláwọ̀ dúdú. Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ tó ní àṣírí wọn máa tú ní pàtàkì sí ọwọ́ ọmọ Yorùbá ló gbé màmá wa dìde, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ní àkókò yìí láti wá là wá lójú sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó farasin tẹ́lẹ̀. Ìròyìn tí a tún gbọ́ nípa àìsàn tí wọ́n ń pè ní West Nile. Lóòótọ́ wọ́n sọ pé 1939 ni wọ́n kọ́kọ́ rí àìsàn yìí ní ìlú Uganda. Ṣùgbọ́n lọ́wọ́ tí a wà yìí, ta ni kò ṣàìmọ̀ pé ohun tí àwọn òyìnbó wọ̀nyí bá sọ àfi bíi pé àsìtánì ló sọ ọ́. Ta ló mọ̀ bóyá àwọn náà ló dà á síta ní ọdún náà lọ́hùn-ún, bóyá àròsọ tiwọn sì ni. Ohun tí a ṣáà mọ̀ ni pé èyí ìbáwù kó jẹ́, ariwo West Nile ṣáà wà níta. Ní fọ́nrán tí a rí, wọ́n ní ìlú New York ní Amẹ́ríkà ti túbọ̀ ń gbé ìgbésẹ̀ láti gbógun ti kòkòrò West Nile yìí. Wọ́n ní ẹ̀fọn ló máa ń kó o kiri. Ní ìlú New York wá bẹ̀rẹ̀ sí fi oògùn tó ń pa kòkòrò tó ń jẹ oko sínú afẹ́fẹ́. Ṣùgbọ́n èròǹgbà àwọn ará ìlú wọn ni pé irọ́ ni ìjọba wọn ń pa, àti pé ohun tí wọ́n ń fi síta yẹn gan-an ni wọ́n fẹ́ fi kó àìsàn sí àwọn lára. Ta ló lè sọ pé irọ́ ni wọ́n ń pa tàbí kì í ṣe irọ́? Nígbà tí ó jẹ́ pé àṣírí ti ń tú báyìí pé abẹ́rẹ́ COVID pàápàá gan-an ló tún dá wàhálà sí àgọ́ ara ju COVID fúnra rẹ̀ lọ. Ohun tí àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People IYP, ti Democratic Republic of the Yorùbá DRY ní láti mọ̀ ni pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n a ò ní láti bẹ̀rù. Ohun tí a ní láti ṣe nígbà gbogbo ni pé kí a máa rántí pé ó ní ìdí tí Ọlọ́run Olódùmarè fi yọ wá kúrò lára ìlú agbésùmọ̀mí tí wọ́n ń jẹ gàba lórí ilẹ̀ wa, ṣùgbọ́n tí Olódùmarè máa ṣàfihàn ṣíṣí nídìí tí ó ti ran màmá wa lọ́wọ́ láti ṣí wọn nídìí ní kò pẹ́ kò jìnnà báyìí. Bẹ́ẹ̀ ni ó ní ìdí tí Èdùmàrè fi ń lo màmá wa, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, láti là wá lójú sí àrékérekè àwọn òyìnbó amúnisìn. Bẹ́ẹ̀ ni ó nídìí lónìí tí a fi jẹ́ àṣejọba ara ẹni. Kí a rántí pé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àṣejọba ara ẹni, kò sí àjọkájọ tí ó lè fi tipá mú wa láti ṣe ohunkóhun. Àwa ni a ní ara wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, àwa ni a mọ̀ kí ni a fẹ́ ṣe, kí ni a ò ṣe.
A rí fọ́nrán yìí lórí @angel_ikyg. A lo fọ́nrán yìí fún ẹ̀kọ́ nìkan, a sì ṣe ìdánimọ̀ fún àwọn tí ó ní ẹ̀tọ́ lórí rẹ̀. À ń gbé àwọn ìròyìn wọ̀nyí jáde kí ó lè yé wa dáradára. Èyí jẹ́ àwòrán ẹlẹ́ẹ̀karùn-ún tí a ṣe àfihàn rẹ̀ ní ọjọ́ Àìkú, ọjọ́ kẹjọ oṣù Ọ̀wẹ̀wẹ̀ yìí lórí àwọn ìpinnu tí arákùnrin òyìnbó aláwọ̀ funfun Bill Gates àti àwọn alájọṣiṣẹ́pọ̀ rẹ̀ ní fún àwa aláwọ̀ dúdú ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ kí a jí gìrì o kúrò lójú oorun wa láti jára wa gbà pátápátá. Ọ̀rọ̀ yìí dá lórí èròǹgbà àwọn alágbàáyé láti dín iye àwọn tí ó wà ní ilẹ̀ àwọn aláwọ̀ dúdú kù kí ó lè fún àwọn onígbọ̀wọ́ wọn ní orílẹ̀-èdè náà láàyè. Kì í ṣe láti pèsè omi tàbí ilé ìwé tó dára fún àwọn ọmọ orílẹ̀-èdè náà, ṣùgbọ́n láti pèsè oògùn tí yóò ṣe ìdíwọ́ láti bímọ. Nítorí aláwọ̀ dúdú ní ohun àlùmọ́ọ́nì tí ó pọ̀ yanturu tí ó sì dára lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n àwọn alágbàáyé yìí kò fẹ́ kí àwọn aláwọ̀ dúdú ní ìdàgbàsókè, bẹ́ẹ̀ sì ni wọn ò fẹ́ kí ohun àlùmọ́ọ́nì wọn wúlò fún wọn, nítorí àwọn alágbàáyé yìí nílò ohun àlùmọ́ọ́nì náà. Ilẹ̀ aláwọ̀ dúdú tóbi gan-an, ó ní ọrọ̀ tí yóò bọ́ ẹgbẹẹgbẹ̀rún ènìyàn, ṣùgbọ́n láàárín 2010 àti 2000, àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, Canada àti Yúróòpù dá owó tí ó tó bílíọ̀nù 6 dọ́là láti pèsè oògùn tí ó ń ṣe ìdíwọ́ fún àwọn ènìyàn láti bímọ, ṣùgbọ́n kì í ṣe láti pèsè omi tàbí oúnjẹ tó dára, bẹ́ẹ̀ ni kì í ṣe láti dènà àrùn ibà, bí kò ṣe láti pa Áfíríkà run. Fún ìdí èyí, La ṣe ń sọ fún àwọn aláwọ̀ dúdú láti mọ̀ kí wọ́n sì ṣetán láti dáàbò bo ara wọn lọ́wọ́ àwọn alágbára ayé wọ̀nyí. Èròǹgbà Bill Gates ní láti dín iye ènìyàn tó wà lágbàáyé kù, pàápàá jùlọ àwa aláwọ̀ dúdú. Ó ní ó kéré jù ènìyàn tó tó bílíọ̀nù 3 gbọ́dọ̀ fi ayé sílẹ̀ kí wọ́n gba ọ̀run lọ. Ó ní nítorí àwọn ènìyàn aláwọ̀ dúdú jẹ́ akúṣẹ̀ẹ́ tí kò ní ìwúlò kankan nínú ayé yìí ni ikú ṣe tọ́ sí wọn o. Àwọn aláwọ̀ funfun yìí mọ̀ọ́mọ̀ fi àrùn AIDS sí ara ọ̀pọ̀ àwọn ènìyàn dúdú ní orílẹ̀-èdè Gúúsù Áfíríkà nípa píparọ́ pé abẹ́rẹ́ àjẹsára láti gbógun ti àrùn ni. Wọ́n tún ti ṣètò abẹ́rẹ́ àjẹsára mìíràn láti dojú ikú kọ àwọn aláwọ̀ dúdú. Ó wá yẹ kí Áfíríkà kọ̀ láti gba irú abẹ́rẹ́ bẹ́ẹ̀. Nítorí náà, ìwọ tí o jẹ́ aláwọ̀ dúdú, o ní láti tẹ́tí sí ọ̀rọ̀ yìí kí o lè mọ bí àwọn alágbàáyé ṣe ń múra láti pa ẹ́, ọmọ rẹ àti àwọn ẹbí rẹ. Lákòótán, gbogbo wa ni wọ́n ń lépa láti pa ò, nítorí èròǹgbà wọn ni láti dín iye ènìyàn tó wà ní àgbáyé kù sí bílíọ̀nù 1. Ṣùgbọ́n wọ́n kọ́kọ́ fẹ́ pa aláwọ̀ dúdú run, wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà báyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn kò mọ̀ pé irú ìwà ibi yìí ń lọ lọ́wọ́ nípa bí àwọn onímọ̀ sáyẹ́ǹsì àti ìpoògùnpọ̀ ṣe fẹ́ ṣe ikú pa wọ́n.
Ìkéde pàjáwìrì láti ọ̀dọ̀ olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ, pẹ̀lú gbogbo àwọn adelé tó kù ń fi àsìkò yìí ń kìlọ̀ fún gbogbo mídíà pátápátá pé kí wọ́n ṣọ́ra fún ìròyìn òfegè tí ó lè ṣe àkóbá fún wọn. Kí wọ́n sì máa wo àwọn nǹkan tí wọ́n máa máa bá ọmọ Yorùbá sọ. Nípa orúkọ kò ṣe orúkọ tí wọ́n ń sọ pé Ìkẹ́dùn ní Yorùbá ń jẹ́. Ọ̀nà láti darí ọmọ ìbílẹ̀ Yorùbá IYP gbàbòmíì ni èyí jẹ́. Distraction àti confusion ni. Ọmọkùnrin tó sọ̀rọ̀ náà ní ọdún kan sẹ́yìn tó ní pé scam ní Yorùbá àti pé Ìkẹ́dùn ní Yorùbá ń jẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́ pátápátá. Ní ọdún 1800, ṣebí Yorùbá Kingdom ni wọ́n ń pe ilẹ̀ Yorùbá. Ó ṣe wá jẹ́ nísìnyí ni wọ́n wá ń sọ pé Ìkẹ́dùn ní Yorùbá ń jẹ́? Ó yẹ kí ẹ ti mọ̀ pé distraction àti confusion ni wọ́n fi ń ṣe. Nítorí náà, gbogbo ẹ̀yin mídíà tẹ́ ń gbé ọ̀rọ̀ náà káàkiri, ẹ lọ ṣọ́ra yín gidi gan. Kí idà òfin má bàa bà yín o, torí ìyà tó ń jẹ ọmọ Yorùbá pọ̀ ju gbogbo rádaràda tí ẹ̀ ń ṣe yìí lọ. Àwọn àjòjì ń wọ́nà láti gba ilẹ̀ wa, wọ́n wá sórí ilẹ̀ wa láti wá máa kó ọrọ̀ àlùmọ́ọ́nì ilẹ̀ wa lọ. Fúlàní darandaran ń pa àwọn àgbẹ̀ wa, wọn ò jẹ́ kí wọ́n rí oko lọ mọ́ ní ilẹ̀ bàbá wọn. Ẹ ò rí gbogbo eléyìí sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ orúkọ kò ṣe orúkọ ni ẹ wá ń gbé káàkiri. Ẹ lọ ṣọ́ra yín gidi gan kí ẹ sì tọwọ́ ọmọ yín baṣọ. Màmá wa olóyè Ìyáàfin Mọ́dúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣiṣẹ́ takuntakun láìsùn láìwo láti lé àwọn ìjọba agbésùmọ̀mí Nàìjíríà tó ń fipá jẹ gàba lórí ilẹ̀ wa lọ. Kí àwọn ìjọba adelé wa lè tẹ̀síwájú iṣẹ́ ní oríkò iléeṣẹ́ ìjọba wa káàkiri àwọn ìpínlẹ̀ wa méjèèje. Bẹ́ẹ̀ sì ni àwọn ìjọba adelé wa náà ń ṣiṣẹ́ takuntakun kí ìgbáyégbádùn ó lè dé bá gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ní kété tí wọ́n bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní oríkò iléeṣẹ́ ìjọba wa. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin mídíà tẹ́ ń ṣe rádaràda wọ̀nyí, ẹ lọ yára yín lọ́pọlọ. Bẹ́ẹ̀ sì ni kò sí ààyè fún ẹnikẹ́ni láti ṣe interview ní orúkọ ọmọ Yorùbá láì gbàṣẹ láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Yorùbá. Nítorí a ti ní ìjọba ní orílẹ̀-èdè DRY. Torí náà, kò sí ààyè fún distraction àti confusion ní ilẹ̀ Yorùbá. Àkíyèsí gbogbo IYP, a nílò àwọn ọmọ Yorùbá ní oríṣiríṣi ẹ̀ka. Gbogbo wa ṣe ti mọ̀ pé màmá wa Ìyáàfin Mọ́dúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣiṣẹ́ takuntakun láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ fún ìran Yorùbá kí ìgbáyégbádùn ó lè dé bá gbogbo wa lápapọ̀. Nítorí náà, ẹ jẹ́ kí àwa náà dìde láti kún wọn lọ́wọ́, kí a sì fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba adelé wa kí iṣẹ́ rere náà lè máa tẹ̀síwájú. Bóyá kíkọ èdè Yorùbá ni ìwọ mọ̀, àbí ìwọ tún lè kà dáadáa, àbí o tilẹ̀ nímọ̀ nípa ṣíṣe àtúnṣe sí èyí tí wọ́n ti kọ sílẹ̀ tí a mọ̀ sí editing. Ẹ jọ̀wọ́, a nílò yín. Àbí ìwọ tó mọ̀ nípa graphic design àti ìwọ tó mọ̀ nípa video editing, Gbogbo yín pátápátá ni a nílò látàrí ìpele tí iṣẹ́ DRY dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí kì í ṣe iṣẹ́ olówódé o, iṣẹ́ àfi-ara-ẹni-jìn ni. Tí o dẹ̀ mọ̀ pé o máa ní àyè láti ṣe àwọn iṣẹ́ náà. Ẹ jọ̀wọ́ ẹ kàn sí àwọn nọ́mbà yìí. 47 503 283 050 àbí +234 904 480 4233 àbí +2774 063 8095. Lẹ́ẹ̀kan sí, +447 503 283 050 àbí +234 904 480 4233 àbí +2774 063 8095. Ilẹ̀ Yorùbá gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀.
A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Òyìnbó rẹpẹtẹ látàrí pé Nàìjíríà fẹ́ ta ilẹ̀ àwọn ará ìlú wọn.
Ìgbé ayé ìrọ̀rùn fún gbogbo ọmọ Yorùbá. Lábala àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá.
Àwọn alágbàyé yìí kò fẹ́ẹ́ sinmi.
Àkójọpọ̀ ìròyìn lórí Bill Gates.
Èyí lópin ìròyìn tòní, ẹ máa yáṣẹ́ o.